So he bought the aircraft, first aircraft, without any prayer, without any idea that the aircraft was coming. He said it, he delivered it. Nobody had any pressure on his life. There was no reminder on the offering. The offering didn't buy it. Oh. God bought it. There was no person contacted under heaven. No. God said it, and I believe it. That said it. It wasn't an ambition, it was an unveiled divine agenda. Unveiled. If God asked me, "David, when do you want that aircraft to be bought?" I said, "God, take it easy. Take it easy. We are not near ready. Aircraft. Okay, let me find out first how much they sell it." He didn't give us the room to find out. Not the aircraft that will go from here to Ilorin and to Ogbomoso. We traveled around Africa with it. We went to US with it.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ tiẹ̀ kí ẹ̀yin èèyàn náà kí n tó sọ nǹkan kan lórí ntẹ́ wò tán yẹn. Mo kí yín, ẹ̀yin èèyàn mi nílé lóko, lẹ́yìn odi àti ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ kú ìmúra ọdún, á bá wa láyé, á bá wa láàyè pẹ̀lú ògo Ọlọ́run. Àní dẹni àwátì lásìkò ọdún yìí, àní sí ẹ̀mí tí ò ní dọ̀la tí ń bá wọn dá ogún ọjọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa là á fi ọdún àti ayọ̀ ṣe ọdún tuntun tá a fẹ́ ṣe. Fídíò bàbá mi tí ẹ wò tán yẹn, ẹ rí i pé mo sọ pé àwọn kí náà ń porúkọ ẹ̀, mo ní àwọn èèyàn kan ń sọ pé mùsùlùmí nìkan ni mò ń ṣe. Mùsùlùmí kọ́, mo ti sọ̀rọ̀ Christian náà láìmọye ìgbà. Tàwọn Christian náà tún ní eléyìí tí mo tún gbé wálé ni. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí bàbá mi nínú Olúwa yẹn sọ. Adẹ́tẹ̀ ó sọ̀rọ̀ méjì, òfin kan purọ́. Ó lóun gbá lójú, òun tó ń yálé ìkànnà. Ẹ dákun, tádẹ́tẹ̀ bá lé ìkànnà, wọn ní pè ládẹ́tẹ̀ náà. Ṣèbí ńgbà tí gbogbo ká bá rí náà ni wọ́n ń pè wọ́n ládẹ́tẹ̀. Ńbọ ló ti wá rí ìkànnà tó yá? Wọ́n ní àwọn ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, ẹnìkan kan fáwọn lówó tí àwọn fi ra plane. Explanation mi, nǹkan tí mo fẹ́ kẹ́ rí mbẹ̀ yẹn pọ̀. Àkọ́kọ́, ọ̀dà agbọ́ gbà tí wọ́n sọ ìgbà tán bẹ̀rẹ̀ tán wà nù yàrá kan, ṣé wàá rówó he ni tí wọ́n fi ra plane yẹn? Ṣé wọ́n rí owó yẹn he ni? Wọ́n ní ẹnìkan kan ò dáwó, ẹnìkan kan ò ṣe kinní kan. Ṣé wọ́n rówó he ni? Wọ́n rówó he nù yàrá kan tí wọ́n wà ní wọ́n fi rówó ra plane. Àwọn nǹkan wà tó jẹ́ pé a máa ń sọ àsọdùn lórí ẹ̀, ẹ má jẹ́ àsàsọdùn lórí ẹ̀. Dẹ́ mo tún fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, ó ti fi hàn pé plane ẹyọ kan ni wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ bíi single and plural ni. Ó ti fi hàn pé kì í ṣe plane ẹyọ kan ni wọ́n ní. Daddy, àgbàlagbà níyìn, tó bá wá jẹ́ wípé irú owó yẹn tẹ́ fi ń ra plane yẹn, tẹ́ bá fi dálé iṣẹ́ lẹ̀, ẹ máa rí èrè, àwọn èèyàn kan ó sì máa jẹ látara yín, àwọn ó tún kúrò ní ara àwọn tí ò níṣẹ́ lọ́wọ́. Gbogbo owó tẹ́ fi ń dá ṣọ́ọ̀ṣì lẹ̀, tó jẹ́ pé gbọ́ tẹ́ gbogbo tẹ́ bá tọ́ rí mẹ́ náà orí ṣọ́ọ̀ṣì tàbí ohun ọmọ amáyé rọrùn lẹ́ẹ̀fì rà yẹn, ẹ sì lè fi ṣàwọn èèyàn láǹfààní láì jẹ́ pé ẹ̀bùn èèyàn lówó, tó jẹ́ pé iṣẹ́ wọn, iṣẹ́ ni wọ́n máa ṣe fún yín, tí wọ́n dẹ̀ máa gba salary, táwọn náà dẹ̀ ríra wọn bí ẹni pé àwọn ti níṣẹ́ lọ́wọ́. Ẹ dákun, ṣé rí ẹ̀yin èèyàn, Ọlọ́run tóbi o, Ọlọ́run tóbi o. Kó tó di pé màá máa bá ọ̀rọ̀ mi lọ, ṣé rí gbogbo fídíò tí n bá máa máa ṣe, mo máa máa ṣe àwọn ìkìlọ̀ tàbí mo máa ṣe àwọn ìfilọ̀ pé kí n fi ṣe pé wọ́n máa ń ṣe ìfilọ̀ ní church, èmi náà máa ṣe àwọn ìfilọ̀ kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìfilọ̀ mi tòní, kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò yìí lọ, ó dá lórí ẹ̀yin èèyàn, ẹ̀yin alágbára alágbára tí mò ń gbé wá sórí prógráàmù mi. Mi ò gbé yín wá sórí prógráàmù yìí láti wá gbá èèyàn. Mi ò gbé tí n bá interview babaláwo kan, mi wá interview ẹ̀ nítorí pé mo fẹ́ kó àwọn èèyàn kan lọ sọ́dọ̀ ẹ̀ tàbí mo fẹ́ mú òun lọ sọ́dọ̀ àwọn èèyàn kan. Ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jẹ́ babaláwo òtítọ́, Ọlọ́run a sì lè rí ẹni tọ́lọ́run ó ti pàṣẹ rẹ̀ ràn lọ́wọ́. Òun ló máa ń fà á tí mo máa ń fi pé kẹ́ ẹ fi nọ́mbà yín síbẹ̀. Kò sí ẹni tí mò ń bá ní tí mò ń bọ́yá tí mò ń bá ní ọ̀rọ̀ kankan lórí ntẹ́yìn àtẹnì kankan bá jọ ṣe, àti wòlíì tí mo gbé wá, àti babaláwo tí mo bá gbé wá, àti onífá tí mo bá gbé wá, àti oníṣègùn tí mo bá gbé wá, àtàdáńṣe tí mo bá gbé wá, àti gbogbo àwọn alágbára, gbogbo àwọn ọdẹ kọ̀ọ̀kan tí mò ń gbé wá, mi ò gbé wọn wá nítorí kẹ́ ẹ lè wá sóògùn lọ́dọ̀ wọn o. Ìwọ tó bá ṣe, at your risk ni. Mi ì dẹ̀ fẹ́ kí anybody ọmọ involve mi mọ́ lórí ẹ̀, torí pé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn kan ń lo opportunity yẹn láti lu jìbìtì. Nígbà tí ẹ bá ní ẹ fẹ́, téèyàn bá pè yín pé àárí lórí prógrámù Bàbá Sokoti ni wọ́n dẹ̀ fi nọ́mbà yẹn síbẹ̀, nǹkan báyìí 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 ló ń ṣe wá, ṣùgbọ́n ó ti rí i pé foreign number ló fi pè. Nǹkan tó yẹ kẹ́ ẹ charge ẹ̀ ní 20,000, 10,000 níbí báyìí, wọ́n á gbé lọ sórí 300, 500 ni. Láì ṣe pé àwọn tó ń wà nílùú òyìnbó yẹn, wọ́n kì í ṣe pé wọ́n ṣiṣẹ́, kì í ṣe pé wọ́n ń gba owó ní títì. Ẹ ti ẹ̀ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ẹ wá ń ṣe bí ẹni pé mò ń wá mú ọjà fún yín. Inú àwọn tẹ́ ẹ bá ń gba owó yẹn lọ́wọ́ wọn ò lè dùn. Ẹ má jẹ́ mi ìfẹ́ kó máa kan èmi, torí pé bàbá perí ajá á perí ìkòkò tá a fi ṣe. Èmi lèmi mú yín wá. Tí mi ò bá mú yín wá, ẹ wọn ò ní pè yín débi pé ẹ máa gbá wọn. Gbogbo ẹnikẹ́ni tí mo bá gbé wá sí orí prógrámù yìí ní alágbára tó bá ń fi agbára yẹn chíìtì àwọn èèyàn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run Olódùmarè á jẹ́ kí àwọn tí wọ́n ní ayé wọ́n jẹ́ kí agbára yẹn ó dágbére fún un. Àmọ́ so that is why tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín, àwọn tẹ́ ẹ kúkú ṣe nǹkan fún ọ̀nà kò rí bẹ́ẹ̀. Kì í ṣe ẹ ti ṣe irú ẹ̀fẹ́ nìkan Nàìjíríà tó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò lè rí bẹ́ẹ̀ torí ẹ ti gba, ẹ ti jàjẹ bánu lórí ẹ̀. Àwọn alálẹ̀ ò ní jẹ́ ó ṣiṣẹ́, nítorí pé wọ́n mọ̀ wípé tó bá ti lè ṣiṣẹ́, ẹni yẹn tó bá ti lè ṣiṣẹ́ pẹrẹ, ẹni yẹn máa sọ fẹ́lòmíì, ó máa fa ẹlòmíì wá bá yín. Ẹni yẹn máa fa ẹlòmíì. Tẹ́ni yẹn bá dẹ̀ ti fa ẹlòmíì wá bá yín, ẹ tó gbá yẹn náà, ẹ tó gbá yẹn náà. Èmi ò mú yàn wá bí mi ò lẹ́ni tí mò ń bá ṣàpapín o. Kò sí ẹnì kankan tí mò ń gba ₦1 lọ́wọ́ ẹ o, àfàwọn tí mo tó ń fún o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àkọsọ̀sàlẹ̀ tí mò ń lọ sọ́dọ̀ ẹ̀ tí mi ò kí ń fún nìkan o, tí n bá ní o. Àwọn kan wà tí wọn kì í gbà. So mi ò mú ẹnì kankan wá sí bí kẹ́ni kó wá láti wá gba anybody. Gbogbo owó tó bá ti torí pé ẹni tó pè mí aráàlú òyìnbó ni, tó wá ń sálé wọn burúkú, pẹ̀lú ògo Ọlọ́run, ìwọ́nu Ọlọ́run nìyẹn. Fúnra ara Ọlọ́run ni ó dá ẹjọ́ yẹn fún ẹ. Fúnra ara àwọn alálẹ̀ ni wọ́n dá ẹjọ́ yẹn fún ẹ. Kí ló dé? Ah, èèyàn pè yín pé nǹkan báyìí ṣeun, ẹ̀ẹ́dẹ̀ ti gbówó lé gégé 300, 200, nítorí pé ó wá láti ìlú òyìnbó, nítorí pé ẹ ti rí nọ́mbà ìlú òyìnbó ló fi pè yín. Ṣé tó bá ṣe pé bẹ́ẹ̀ lẹ̀ rí Nàìjíríà, ṣe ti ẹ̀ nídìí àti lóòdò owó tiwọn sẹ́yìn náà ò ti ní kọ́ Cocoa House ni? Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ìwọ tá a bá gbé wá tó wá l'opportunity àti ràn yàn lọ́wọ́, ó mọ̀ bóyá ń tó ràn lọ́wọ́ yẹn padà ràn ọmọ ẹ lọ́wọ́ lọ́la. Ẹnìkan ti benefit nǹkan kan lórí program mi yìí rí lọ́dọ̀ ẹnìkan tó sì ṣàánú ọmọ yẹn, tẹ́ni yẹn ń bẹ l'Amẹ́ríkà dì sí. Irú oore tèmi believe pé ó yẹ ká ṣe nìyẹn. Oore pé òkè àkíní yẹn yọ̀nà yín 25,000, yọ̀nà yín 50,000. So tí má dẹ̀ ṣe tán, Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́, ẹ ṣe fún mi. Irú oore yẹn, ó lọ́pẹ́ lórí gan ju àwọn oore àwọn kẹ́ ẹ ti gba gbogbo owó olówó tán lẹ́ẹ̀kan náà yẹn lọ. So ẹ̀yin èèyàn, mi ò rán anybody o. Mi ní oníṣègùn tàbí adáǹṣe tàbí wòlíì tàbí pásítọ̀ tàbí àáfàá tí mò ń gbowó lọ́wọ́ ẹ̀, tí mò ń gba kickback lọ́wọ́ ẹ̀ o. Gbogbo tẹ́ ẹ bá ń ṣe pẹ̀lú wọn, you are on your own o. Kò kàn mí o. You are on your own o. Ẹ jọ̀ọ́, ojú òní tì wá. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tí ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn yẹn náà, ìnira tí wọ́n ń rí ni wọ́n fi ń fún yín lówó yẹn. Kì í ṣe pé bóyá owó yẹn papọ̀ jù lọ́wọ́ wọn. Tẹ́yìn bá wá ń take advantage ìnira tí wọ́n ń rí yẹn, kí lè assurance pé ìnira yẹn ò ní padà sórí tiyín náà? Pàtẹ́ bá ń take advantage pé ìyá ní ìnira, tẹ́ tó wá ń fi ìnira kún ìnira yẹn, ìnira máa jẹ́ tiẹ̀ náà, èpè kọ́. So ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, mi ì fẹ́ káwọn èèyàn máa pè mí lórí ọ̀rọ̀ babaláwo. Ẹni tẹ́ ẹ bá ti rí nọ́mbà ẹ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ pè é, pè é. Tẹ́ ẹ bá jọ sọ̀rọ̀ láàrin ara yín, tí nǹkan tẹ́ ẹ jọ fúnra fúnra yín bá wúlò fúnra yín, ẹ jọ ṣe. Out of my knowledge, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹnìkan kan mọ̀ pè mí sí nǹkan kan bẹ́ẹ̀ máa. Ẹ jọ̀ọ́, mi ò ń ṣe babaláwo, mi ò ń ṣe àáfà, mi ò ń ṣe wòlíì, mi ò ń ṣe pásítọ̀. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo bẹ̀ yín ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ, the same bá mi tí wọ́n sọ̀rọ̀ tán sìn, àwọn náà ni mo tún fẹ́ lo ọ̀rọ̀ wọn, torí pé gbogbo nǹkan náà láyé yìí náà mo kó ó máa ń lápẹẹrẹ. Àwọn ni wọ́n ní plane táwọn rà, Ọlọ́run ló fún àwọn, Ọlọ́run ló rà á. Gbóbi Ọlọ́run ti ra plane rí? Ẹ̀ta lọ́tà fọlọ́run, ń gbọ́dọ̀ Ọlọ́run ti lọ rà? Ṣé country wo lọ́run ti rà fún? Àwọn àpárọ̀ fún tara wa. Àwọn ẹ̀wò àwọn náà wọ́n tó sọ lé.
Somebody said to me, the Lord told him to put a seed of 1 billion in the ark.
Many are just desperate, and because they are desperate, men of God take advantage of them.
Ẹ ti gbọ́, àwọn náà sọ yẹn o. Àwọn náà ni pásítọ̀ kan náà ló súré dá wọn lóhùn yẹn o. Tẹ́ ẹ gbọ́ yẹn o, 1 billion, ẹ̀yọ́ nìkan dìde, 1 billion, mo fẹ́ kó sí ark, ₦1 billion. Kì í ṣèṣin o, nǹkan tó ti ṣe sẹ́yìn díẹ̀ ni o. So ẹ wo iye iléeṣẹ́ tí wọ́n lè fi 1 billion dá sílẹ̀ nírúgbà yẹn. Ẹ̀yọ́ nìkan jáde, ẹ̀yọ́ nìkan, just one person. Ẹni tó fẹ́ fi 1 billion sílẹ̀ yẹn, ìlú ló máa ní l'account ẹ̀. Tẹ́ bá lọ tàn díẹ̀ wò dáadáa dáadáa, olóṣèlú ni. Owó dẹ̀rùn, owó tó yẹ kó jẹ́ ìdẹ̀rùn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí ní ó kó jọ, ní ó kó jọ. Bí ó bá dẹ̀ jẹ́ ní kìnní, ajá àwọn bàbá àṣàlẹ̀ àwọn Boko Haram, ajá àwọn bàbá àṣàlẹ̀ àwọn ajínigbé, àwọn tán lè mọ tán máa ń ná owó wọn náà bó ṣe wù wọ́n náà yẹn, tàbí kó jẹ́ ọmọ yahoo, àwọn big yahoo, àwọn tán lè náwó wọn bó ṣe wù wọ́n nìyẹn. Bàbá ò sọ pé àwọn béèrè ibi tí owó yẹn ó ti wá o. Yín èèyàn ṣe rí, èmi ò wá láti wá tú àṣírí, bí ó ṣe pé mo wá láti wá complain pé gbogbo wa náà ò ní dákẹ́, gbogbo wa ò lè, gbogbo wa bá dákẹ́, nǹkan ó bàjẹ́. Àwọn kọ̀ọ̀kan náà ń láti máa sọ̀rọ̀. Ẹ rí wípé ọ̀rọ̀ ẹnu mi lénìí ó slow díẹ̀ yàtọ̀ sígbà tí mò ń bá àwọn mùsùlùmí ẹgbẹ́ tèmi sọ, torí ọ̀tọ̀ ní báwọn èèyàn ó ṣe rí. Mi wá bú wọn, mi wá condemn wọn, mo wá ṣàtúnṣe lórí àwọn nǹkan tó ń ṣe tá a wò pókù díẹ̀ káàtó ni. Táwọn náà bá dẹ̀ gbọ́, tí wọn ò bá rí ní rí pé wọ́n wá bú wa tàbí wọ́n ń dọ̀tí ẹ̀sìn, àwọn náà lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Gbogbo ń tà ń sọ yìí, wọ́n sì ń rówó náà. Ẹ sì tẹ́ bá sì rówó kan gidi náà, ẹ sì lè fi ṣe iṣẹ́ táwọn èèyàn ti lè máa mọ́wọ́ lọ ẹnu láti lọ jẹun. Ẹ ṣe dáadáa tó, ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin bàbá wa ní Olúwa yìí, ẹ ṣe dáadáa tó, ẹ ṣe dáadáa tó. Ẹ má rí ní rí pé àwọn èèyàn mélòó kan mọ́ràn. Ṣé òtòṣì sì pọ̀ ní ṣọ́ọ̀ṣì yìí tẹ́ ẹ lè sọdún lóríire, tó jẹ́ pé owó tẹ̀ ń gbà lọ́wọ́ yẹn náà, ẹ̀ tó máa rí gbà lọ táwọn náà bá ti ń ṣiṣẹ́? Èyí tá à ń fi tí òjò kọjọ jìbìtì ọjọ́ kan náà tá à ń dọ́gbọ́n gbà mọ́ra wọn yẹn náà, á sì tún máa gbà lọ. But tí wọ́n ń pè lájẹnifẹ́ nìyẹn, kẹ́ ẹ dá lé iṣẹ́ lẹ̀ kí wọ́n ti máa ṣiṣẹ́, kí wọ́n máa rówó. Á mọ̀ pé owó ààbò náà la fi ń ṣàbò lálejò. Nǹkan díẹ̀ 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 tí wọ́n rí mbẹ̀ yẹn náà, bó tilẹ̀ jẹ́ pé labour ní iṣẹ́, owó labour, owó labourer náà ń gbà mí tẹ́ ẹ̀ ti gbà wọ́n ṣiṣẹ́. So a mọ̀ sọ kọ́lọ́n Lédùmarè ó jẹ́ kẹ́ ẹ gbọ́ ni, torí ẹni tí ó gbọ́ ó gbọ́ bá ti wùlé aṣọ tó, ẹni tí ò ní gbọ́ náà ò ní gbọ́. Ìgbà tí ẹ sọ bẹ́ẹ̀, ìgbà tọ́lọ́run tún wá sọ bẹ̀dí ńlá tán, torí Ọlọ́run, ẹ tún gbọ́ nǹkan tí bàbá wa sọ.
Wọ́n ní tí ọkọ.
I'm sure you'll be glad to know that federal government has approved an airstrip for Canaan land. We are working in the center of God's plan, so I won't need to fly an helicopter to the airport. I can go from here to wherever I'm going. Amen. Members with their planes will have where to land and park. Amen. By being in the center of God's plan. I'm sure you'll be glad to know that federal government has approved an airstrip for Canaan land. We are working in the center of God's plan, so I won't need to fly an helicopter to the airport. I can go from here to wherever I'm going. Amen. Members with their planes will have where to land and park. Amen. By being in the center of God's plan. I'm sure you'll be
So ẹ jẹ́ àti ẹ̀gbọ́délé náà.
glad to know that federal government has approved an airstrip for Canaan land. We are working.
Ẹ má bínú, ṣé rí ẹgbẹ́ yẹn ń sìn ibi táwọn Canaanland yóò máa rọ́ plane tí wọ́n sí, ibi tí bàbá wọn máa park sí àti àwọn member tán ní plane. To that extent, plane lẹ́yìn ń fowó tí yín rà jọ, ẹ bá wọn kọ́lé iṣẹ́, ẹ dẹ̀ wà lára àwọn èèyàn tí ó máa bú federal government. Ẹ bá wọn kọ́ tax ìlú lẹ̀ ń san lórí church. Mo rò pé tó bá jẹ́ pé ìjọba orílẹ̀-èdè yìí fẹ́ ṣe dáadáa dáadáa dáa ni, tax tó yẹ kí wọ́n gbé lérí church àti mosque, òun ló yẹ kó pọ̀ jù láyé. Ká gbélé ibi táwọn ẹlẹ́sìn àbáláyé náà bá ti ń ṣe ìjọsìn tiwọn, kí wọ́n gbélé bẹ̀ náà. The kó jẹ́ the highest amount náà máa máa san. Wàláì, ah, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Federal government ti approve ibi tí wọ́n máa park plane sí. Gbogbo ẹ̀yin tí ẹ bá jọmọ ìjọ náà, wọ́n ti ẹ̀ tún sọ síwájú kan bẹ̀ pé kì í ṣe plane kúrò ní Ìbàdàn lọ Ìlọrin tàbí lọ àbọ̀ ọjà Àbújá o, pé àwọn lè lọ sí everywhere ní Áfíríkà, àwọn tó lè lọ Amẹ́ríkà. Wọ́n sọ ìyẹn náà. Ẹ̀skísà, kí la bá débẹ̀? So gbogbo tẹ́ ẹ̀ ń sọ náà ní tí àwọn ẹlòmíì tó yẹ kí wọ́n ṣiṣẹ́, tí wọ́n fi lérò wípé ìdí iṣẹ́ pásítọ̀ yìí náà lówó pín sí, ló fà tó fi jẹ́ wípé èrò tó ń bẹ ní pastoral school sí, Ọlọ́run ló mọ iye wọn. Nígbà tí gbogbo yín bá tiẹ̀ wá di pásítọ̀ tán, yín wò ń tẹ́ máa jẹ, torí pé tó bá jẹ́ pé tẹ́ gbé dání yìí ni, wàláhì, àwọ̀ gbà lọ́wọ́ yín. Ọlọ́run, ọdún tí a mú, ọdún tuntun tá a mú yìí, kó tó di inú oṣù kẹfà, ẹ rí ìpalára tí ó bá àwọn ọ̀nà tẹ́ ń gbà gba owó èrò.
lọ́wọ́ àwọn èèyàn, ìpalára ọba. Gbogbo ọ̀nà tẹ́ ń gba gbowó èrò, gbogbo ẹ̀ la máa dí. Ọ̀dọ́ a mọ̀ pé àwọn elétí kankan míì náà ò ní gbọ́, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá sọ pé yóò sórí ibú, kò sí ẹni tó lè sọ́dọ̀ lórí ire. Àwọn elétí kọlọ̀rọ̀ sí tá a máa sọ fún, síbẹ̀síbẹ̀ náà wọn ò ní gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú.
I'm going to give every one of you pastors an opportunity to repent tonight. And then to go back immediately after this convention and restitute your ways with your congregation. Make it clear to them. Anyone who is not paying his tithe is not going to heaven. Full stop.
I will pause and take
Ṣé ẹ ti gbọ́ bàbá? Bàbá nìyẹn o. Wọ́n ní ẹnikẹ́ni tí kò bá ti san tithe kò lọ sí ìjọba ọ̀run. Bàbá Adébóyè, ah ah, kí ló dé? Sẹ́yìn lẹ́nu ìjọba ọ̀run ni? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni? Èyí ni bàbá sọ ń jọ́ sí tí wàhálà fi dé bá wọn. Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi, irú ọ̀rọ̀ wo, irú ọ̀rọ̀ kan takàtà wo lélẹ̀? Ẹ dákun, kí la rò débi pé ìwọ tó bá san táàsì ò ní wọ̀jọba ọ̀run, tí kì í dẹ̀ ṣe pé ẹ kà lórí báíbù bẹ́ẹ̀, Bíbélì lẹ́dẹ̀ lẹ́yìn tẹ̀lé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ìgbà tí ayé pariwo tán rí pàṣírí ìyẹn tètè tú, ìgbà tí bàbá tún fẹ́ kọ́kọ́ dọ́gbọ́n sí i tí wọ́n rò pé yóò jẹ wá, ẹ̀gbọ́n tí wọ́n kọ́kọ́ wí.
This one. I am begging all Christians all over the world, let this argument about tithe come to an end. Please, I know you, some of you know much more than I do. I know that pastor of mine knows much more than I do. But let's do it this way, particularly you members. If your pastor says he doesn't want tithe, don't leave his church. If he says all he wants is offering, give him offering. But if your heart tells you that you should give God at least 10%, find a church nearby where the pastor says, "Ah, we can collect tithe, we will use it for the glory of God."
Give God.
Then give that pastor your tithe. So you don't quarrel with your pastor and you don't quarrel with God. Your conscience will be clear. And make
Ẹ dákun, ṣe rí, wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹlẹ́ẹ̀gùn lásán ni, wọ́n ní ẹ gbé jùnú ẹlẹ́ran wà ń bẹ̀. Bàbá, bàbá, ẹ rò pé wọ́n rò pé ìyẹn tó máa jẹ so pé ok, àwọn tí wọ́n ń sọ wípé àwọn ò fẹ́ tithe o, àwọn ni wọn ò fẹ́ o, àwa fẹ́ ti wá o. Tí ṣọ́ọ̀ṣì rẹ̀ ọ̀bá tó wá gbà kó fún un ní tithe o, ẹ tún kó wá sí bíi 10% yẹn o, ẹ tún kó wá sọ́dọ̀ tàwa o. Ní tí bàbá sọ invariably nìyẹn. Ara àmọ́tara ẹni nìkan tá à ń sọ yìí náà dẹ̀ ni. Ṣùgbọ́n à ń sọ fáwọn èèyàn pé, "Hey, ẹ jẹ́ á máa sọ̀rọ̀ o, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀, ẹ má jẹ́ ká dákẹ́ kú." Nígbà tí àwọn èèyàn dáàbò bàbá lọ́tún lósì, ara àwọn tó sọ ọ̀rọ̀ tó mọ́gbọ́n wá lórí ọ̀rọ̀ tithe náà, máa fà wọ́n náà hàn yín. Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí bàbá ń gbọ̀n, ẹ̀gbọ́n tí wọ́n padà sọ nígbà tí gbogbo ayé dáàbò wọ́n.
Apologizing for making a mistake, for saying that if you don't pay tithe, you might not make it to heaven. I'm sorry, that's wrong. That's not in the Bible.
What the Bible says is, ye have peace with all men and holiness, without which no man shall see God. Now, let me tell you, listen to me. You know, it is possible to be right and wrong at the same time. I prove it to you.
Wọ́n tó fẹ́ jọ.
I am a scientist, so I know that. For years, we taught that light travels in straight lines. Now, is that correct? At least those of you who know a little bit of physics will say, sure, the light doesn't bend at corners, it goes straight. But later on, we discover it's not just what, not straight as a rod. Light travels in waves, going one direction, but in waves. It is wrong to limit you to 10%. At a time when some of you should be 20%, 30%, 40%. 10% should be for beginners. Giving should be violently. Violently.
Ṣé ẹ tún gbọ́ bàbá? Gbogbo ẹ̀ náà ọgbọ́n jìbìtì ni. Ah, ẹni ẹ̀yin lẹ kọ́kọ́ sọ fún ansin pé Báíbù ò sọ pé ẹ sọ́ọ̀rì kò sínú Báíbù. Ẹ tún wá tó sọ̀rọ̀ síwájú pé àwọn beginner gan ló yẹ kán máa san 10%, bó yẹ kó bẹ̀rẹ̀ ní 20%, 30%, pé àwọn tó bá ń san 10% yẹn kán já àwọn beginner. Bàbá, bàbá, kí ló tẹ̀ ń contradict ara yín? Ẹnu ara yín lè fi sọ́ọ̀sìn fún wa wípé kò sí nínú Báíbù, pé ẹ sorry, pé that's strong. Fúnra ara yín lè fẹnu ara yín sọ náà. Now, ẹ̀yin èèyàn, tó bá ń lọ báyìí kò ní dáa. Tó bá ń lọ báyìí kò ní dáa. Kí ló dé tó jẹ́ wípé tiwa tara ẹni nìkan lásán àmọ́ mọ́, àti Kírísítẹ́nì o, àti mùsùlùmí o, àtẹlẹ́sìn àbáláyé o, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ inú wọn, tara yín nìkan lè máa dù. Àlè tí torí eléyìí náà pé kò sí pásítọ̀ tó dáa, táwọn pásítọ̀ tó dáa wà. For example, ẹnìkan ló sọ eléyìí. Ara àwọn èèyàn gidi tá à ń sọ fún yín wípé àfi lè máa condemn gbogbo Christian, ara àwọn lélẹ̀ ẹ listen kẹgbọ́n tí lè sọ lórí ọ̀rọ̀ tithe.
Somebody now say, "If you don't pay tithe, you are not going to heaven." That is not. A pastor said recently, he said that if he see anybody that is prosperous without tithes, he will drop the Bible. We wish to drop the Bible because we have millions. Go and Google for it. Qatar is one of the blessed countries in the world, and it's a Muslim country. They don't pay tithes, and they are well blessed. If tithe is the reason why we are going to be blessed, nobody should be poor in Nigeria because they have been paying tithe when I was inside my father's and mother's womb. Yes. How many of you relate with those aged mother? They will tie it to their wrapper and bring it to church. What is their prosperity? So people now think that salvation is synonymous to money. If God touch your heart, do for God. And not everything is for money. If you don't have money and you are coming to church, please be excited, be happy. Don't say, "Ah, I don't have money." Go out there now. You will see a lot of people don't go to church and say, "I don't have money." Most of people say, "We didn't see you in church." When you get there, they now lie. They say we are sick. Most of them don't have offering. They are always ashamed not to draw. Majorly if a church. You know, there are some churches you have to dance out. And as they are dancing out, they are recording whether you will drop inside basket or not. You will feel frustrated. Church is not primarily to collect money. Let me tell you, the first auditorium that we can call Christian gathering was built after over 200 years that the apostle believe has started preaching. Over 200 years after. But now we put burdens on people. That's why some people will never go to church that is not well completed, because they know there will be too much money in the church that is under construction. Today cement, today tiles, today wood, today pan. So that is not the reason why we gather. And let me tell you, people that are rich in the church, they now See as if they are above somebody who is not rich. My dear, people don't have money, be excited. It's the same God, both the poor and the rich. Salvation is what go round. Money doesn't go round. God bless you.
Ó lẹ́gbẹ́ ẹ̀ Christian náà lélẹ́yìí o, Christian lẹ́ni yìí o. Ẹ wo ọ̀kan nínú àwọn brọ́dà mi tó tún fèsì tó jẹ mọ́ ọ̀rọ̀ yẹn náà tún lélẹ́yìí. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́.
Somebody say you should be saying that God is your shepherd, he is using bodyguard. So yeah, and that is what religion has done to a lot of people, including our nation. We keep on telling our people that giving, giving, giving will make you rich. And we have several graduates who are jobless. Giving, giving, giving will make you rich. And you know you are giving to the rich. And the Bible says you become poor. Me, conveniently, you see me using 5G, by your one, by your two, by your three, by your four, and the sixth one, Mopo, Amotekun. Then the one in front, soldier, and you are still giving to me. You are not waking up. Somebody say you should be saying that God is your shepherd, he is using bodyguard. So yeah, if you know that God is his own shepherd, and you walk through the valley of death, why do you say Amotekun? Why do you say Mopo? Why do you say bodyguard? Hello, conveniently, you can give a millions of dollars and you still want your church member to be contributing for you. Something is wrong. But I won't blame them. Some of you want to buy miracle, you love to purchase.
Ah, Olúwa o, ibi tí wọ́n bá ọ̀rọ̀ ẹ̀sìn dé lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n inú mi dùn bá a ṣe ráwọn tó ń fà sílẹ̀, bẹ́ẹ̀ náà làwọn tó ń ráwọn tó ń gbé sókè. Iṣẹ́ rí yóò máa wọnú ara wọn náà ní nígbà míì. Àwọn tó ń gbé sókè náà ń sìn, àwọn náà tún ṣe mistake kan jọ wájú, torí pé a kì í sọ lọ́hùn. Ṣé tó bá ṣe pé à ń gbà pa ṣe mistake, àbá sọ pé lè tó ṣe mistake ni, tó bá ṣe pé à ń gbà, ìbá ti dáa jù, a ní máa fà lọ títí títí títí. Ṣùgbọ́n ẹ̀ nígbà náà ẹ̀ tún dúró lórí ntẹ́ ṣe yẹn náà ni. Ok, nígbà tó ní God is your shepherd, ìwọ ń jẹ́ shepherd fáwọn ọmọ ìjọ, ṣùgbọ́n àwọn tó ń jẹ́ shepherd fáwọn ọmọ ìjọ, òun lo Àmọ̀tẹ́kùn, òun lo mobile police, òun lo gbogbo àwọn kẹ́dọ̀nporúkọ ẹ̀ ló ń lò. Nítorí kíni? Nítorí kíni? Ṣé bọ́lọ́run ní shepherd ẹ? Ó ṣe jẹ́ kọ́lọ́run ó sọ ẹ, ó ṣe jẹ́ àwọn Àmọ̀tẹ́kùn, ó ṣe jẹ́ àwọn ọlọ́pàá, ó ṣe jẹ́ àwọn mobile police. Ẹ sì máa tanra yín, ẹ lè ń tán yàn. Ọlọ́run gan dẹ̀ mọ̀ para yín lè ń tàn. Wàhálà ẹ̀ tán nìkankan, because gbogbo ń tẹ̀ ń sọ yẹn náà làwọn ayé ti ń já mọ́ yín lọ́wọ́. Mo sọ fún yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run, kó tó di June lọ́dún tí ń bọ̀, á mọ àwọn tó kù nínú ẹ̀sìn. Kálukú náà mọ ibi tó ń lè ṣẹ̀sìn dé àti ibi tó ń lè ṣẹ̀sìn mọ́. Kálukú ó mọ èyí tó jẹ́ orí burúkú fóun tóun bá ń ṣe àti èyí tó jẹ́ orí rere. Ẹ ẹ ẹ bẹ́ẹ̀ sì ni gbogbo owó tá a là ń san yìí náà, gbogbo tí chọ́ọ̀chì ń gbà yìí, ìjọba orílẹ̀-èdè yìí ò dáa ni. Ká ní ìjọba orílẹ̀-èdè yìí dáa ni, kò sí òfin tá a ní kí wọ́n kàn enforce òfin yẹn náà lógún. Ah, òfin wà tó de churches ẹ ní abẹ́ òfin. Ẹ bá wa gbọ́ tí wọ́n lórọ̀ mọ́fin.
But under the law, no religious body in Nigeria, right, can operate on its own without check. For instance, there is no law that allows you to take money from the church, invest in business, and privatize it. No, that is against Part C of the CAC, the CAMA. And I made this point about 3 years ago when a private jet bought by a religious leader was used to smuggle dollars to South Africa to the embarrassment of the country. I did say that if you have registered that jet for the spread of evangelism, you cannot commercialize it by renting it out for illegal purposes. So it is only in Nigeria where you can take money from the church, money contributed by a poor congregation member. You go and set up a university that the members cannot attend, cannot send their children to. It's against the rule of the law of God. It's against our constitution. But
Ṣe gbọ́, kì í ṣe pé ń ṣe lòfin yẹn ò sí o, ṣùgbọ́n Ta ló fẹ́ enforce ẹ̀? Ẹ dákun, ta ni ó enforce ẹ̀? Kì í dẹ̀ ṣe páà ní ìjọba. Ah ah, Ọlọ́run máa kú sẹ́ o. Ọlọ́run ní sùúrù gan o. Ọlọ́run ní sùúrù gan o. Ah, ibi tí ẹlòmíì jókòó sí, ó yẹ kí díẹ̀ ti rà kan orí ẹ̀ tó bá jẹ́ pé Ọlọ́run ní sùúrù ni. Ah, Ọlọ́run ní sùúrù gan o. Ìjọba wà ní orílẹ̀-èdè, òfin sì wà, kò dẹ̀ sí ẹni tó lè enforce òfin yẹn. Èyí dẹ̀ ń lọ ìlú òǹlù, wọ́n dẹ̀ ń enforce òfin lé yín lórí ìlú wọn. Ẹ lè gbogbo apá ayé kagaka òsì tẹ́ tó mọ́tò bíi 25 tẹ́ bá ń lọ, ẹ wọ̀ tírèènì lẹ́wọ̀ tẹ́ bá ti dé ìlú òyìnbó. Ẹ máa ṣe bí ẹni pé ẹ ti lẹ extra ara yín kan papọ̀ mọ́ra yín gbà tẹ́ bá ti ń dé Nàìjíríà padà. Ẹ wá lọ́lọ́run ò ní dáa, ẹ lọ́lọ́run ò ní dáa. Bó lọ́lọ́run ṣe ní dáa? Kí là ń ṣerú àwọn eléyìí fún torí Ọlọ́run? Ẹ rí i pé mo sọ fún yín pé àwọn èèyàn kan wà tí wọ́n dáa nínú Christian, àwọn èèyàn kan wà tí ò dáa, àwọn èèyàn kan wà tí wọ́n dáa nínú Muslim, àwọn èèyàn kan wà tí ò dáa, àwọn èèyàn kan wà tí wọ́n dáa nínú àwọn oníṣẹ̀ṣe, àwọn kan wà tí wọ́n ò dáa. Ara àwọn tí wọ́n ò dáa yẹn náà làwọn tí mò ń sọ yìí pé nítorí pé mo kàn gbé yín wá sórí láì, mo gbé yín wá sórí tẹlifíṣàn Sokoti ní YouTube, ayé láǹfààní àti bá yín sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ ayé dọlọ́hùn, ẹ̀ẹ́dẹ̀ máa gba owó lọ́wọ́ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ struggle ṣiṣẹ́ nílùú òyìnbó. Ẹ máa gbowó lọ́wọ́ wọn bí ìgbà tó jẹ́ pé ordinary paper lẹ́ ń gbà. Ẹ wá lọ́hùn ní dá fún yín. Ẹ wá ní nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó rí bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀yin tí wọ́n bá ṣe nǹkan fún, tí wọ́n gbowó ribiribi lọ́wọ́ yín, tí wọ́n ṣe nǹkan fún yín tí ò rí bẹ́ẹ̀, ẹ mọ́ rí pé ẹ ṣàṣedànù. Ọlọ́run ò fẹ́ kíyà ọ̀tara ayé tó jẹ ẹlòmíì ni, torí pé tó bá jẹ́ pé nǹkan yẹn ṣiṣẹ́, nǹkan tó ṣe ó lè jẹ́ nǹkan tó ṣiṣẹ́ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ṣiṣẹ́ fẹ̀yìn, ẹ̀yin ó tó mọ́pọ̀lọpọ̀ ẹlòmíì wá forí kó wàhálà yẹn. So ntọ́lọ́run wa máa ṣe dípò fẹ́yìn ni pé Ọlọ́run á mú yín débi ìrọ̀rùn tí gbogbo àdánwò tẹ́ ẹ ní tẹ́ ẹ fi lọ náwó owó ànádànù sọ́wọ́ àwọn babaláwo wèrè kan, àwọn oníṣègùn adáǹṣe wèrè kan, àwọn àáfàá wèrè kan, àwọn pásítọ̀ wèrè kan, tẹ́ ẹ fi lọ náwó ìnákúnà sọ́dọ̀ wọn, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó san fún yín padà láì mọ iye ọ̀nà, lọ́pọ̀lọpọ̀ ìlọ́po ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa. Kí ló dé tó jẹ́ wípé a kì í tiẹ̀ ń wo kí lọ́jọ́ ọ̀la lè sọ? Òní kan náà tá a bá sá ti gbé lọ́yìn náà kan náà là ń ṣe sáà. Ẹ dákun, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Níjọ́sí nígbà tá a fẹ́ selection, ọwọ́ tójú wá rí ńgbà yẹn lásán, ṣé kò tó ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ fake ni làwọn pásítọ̀ mi, fake ni àwọn àfáà mi, pẹ̀lú oríṣiríṣi nǹkan sọ ìbára tí wọ́n sọ ńgbà yẹn, ńgbà election, ìbára rẹ̀ lélẹ̀ ní brother wa ìsọ yìí.
If Tinubu becomes president of Nigeria, there is no God in heaven. And that is why the confusion that happened during the election happened. That confusion exposed the church. All these false prophets that paraded themselves all over Nigeria. They started by saying Tinubu will not win. Then after they declared him winner, they now say he will not be sworn in. They now say on the day of swearing in, he will be arrested. And Obasanjo has prepared soldiers to take over government. Nonsense. Even their minds is corrupted. And that is why we keep saying, calm down. Let's teach you Bible. You call us heretics. Let ignorance disgrace you before the world. Some churches
Ọwọ́ tí mo fẹ́ lò ń bẹ̀ náà nìyẹn. Ní gbogbo ìgbà yẹn, kí lójú wa ò rí? Kí ni wọ́n sọ tán? Àwọn kan ní ibẹ̀, ibi tí wọ́n bá ti ń ṣe swearing ni wọ́n ti dé, tí wọ́n wà kó gbé kinní kan torí sí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà ò fún wa lọ́rọ̀ sọ, ẹ má bínú.
Àwọn náà fún wa lọ́rọ̀ sọ torí pé n tí ń bẹ ńlẹ̀ ń sìn ti lágbára jù. Bàbá, aṣíwájú, aṣíwájú, ẹ gbára yín lọ́wọ́ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parun lẹ̀ Yorùbá. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ gbára yín lọ́wọ́ parun ọ̀la. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ parun o. Ẹ ṣe nǹkan tí ṣe rí ìrò pé nìkan kan. Mo ṣe mistake kan jọ kan tí mo sọ̀rọ̀ tí ò yẹ kí n sọ, tí mo ní bọ́lọ̀, tí mo ní bí Ọlọ́run kan bá sọ̀kalẹ̀ tó bá ṣe olórí orílẹ̀-èdè, tí mo ní kò ní rí ṣe. Mo mọ̀ pé ọ̀rọ̀ sọkúsọ ni mo padà wá apologize, ṣùgbọ́n ẹ wò ó, ṣe mọ̀ pé irú àwọn nǹkan tó máa ń tìyàn débi ìsọkúsọ yẹn náà délé ibi tẹ́yìn náà bá dé sìn, ẹ ti rí wípé wọn ò jẹ́ káwọn èèyàn wọn ṣàṣeyọrí ni. Àwọn tí ò fẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí lọ́wà ní gbogbo sọ̀rọ̀ àwọn náà yí yín po. Tíwájú ọ̀bá wa ṣe é lọ sẹ́yìn, ò ní í ṣe é padà ní aṣíwájú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ rí nǹkan tí ó pín wa níyà. Ẹ̀yin lẹ́sìn wà ń bẹ̀ lénìí, ẹ sì lè maneuver àwọn tí wọ́n fẹ́ ṣe third time ń jọ sí. Wọ́n ti ẹ̀ try rẹ̀, wọ́n pínwó fáwọn èèyàn, wọ́n pínwó fáwọn èèyàn. Bó tilẹ̀ jẹ́ pé irú ìsìn kò gbùdùgbà tẹ́ ẹ bá ṣe pínwó tán, torí pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn majority tí wọ́n ní tí wọ́n fi ń là wá ní wọn kì í sọmọ Fúlàní, táwọn náà ti gbọ́n, tí wọ́n support pé ká regionalize Nàìjíríà. Àwọn Haúsá náà ti ń jáde gan sìn pa àwọn náà fẹ́ dá dúró. Kí ló tó wá kù tá à ń wá? Bó bá tiẹ̀ jẹ́ pé ẹ fẹ́ pín wa tán pátápátá lẹ́ẹ̀kan náà, ẹ regionalize Nàìjíríà, ẹ jẹ́ kó wọ́ àwọn èèyàn tẹnu. Ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn. Mo tún fẹ́ fẹjọ́ NNPC sùn lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń rí epo l'NNPC ń sìn, tẹ́ bá ti dé NNPC, tẹ́ bá fẹ́ rí epo, tẹ́ bá ti sọ pé transfer ni, wọ́n á bẹ̀ yín pé kẹ́ dákun torí Ọlọ́run, kẹ́ bá wọn fi ₦50 lé lórí, torí wọ́n yọ nínú owó àwọn. Ẹ dákun, sí ẹ pa àwa ni? Ṣé káwọn ọmọ tiẹ̀ sì mọ́ rárá rárá ni? Ah, NNPC, ta ló ní? Federal government. Ta ló yọ owó tí wọ́n ń yọ? Federal government. Ó ṣe wá jẹ́ pàwálẹ̀ gbé bọ́dì yẹn sí lọ́rùn Nàìjíríà? Irú ìlú wo làwa wà yìí ná? Àṣì ayé wa ó dàbí ẹni pé ìlú la sì yà, ìlú la sì yà wá ya ìlú àwọn pòkì, ìlú tí wọ́n ti gbọ́ràn, ìlú tẹ́tí wọ́n ti di, ìlú tí wọ́n mọ ohun tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́. Ẹ̀yin èèyàn, ibi tá à ń bá a lọ yìí ó tó lágbára o. Nísìnyí, tẹ́ ẹ bá fẹ́ gba owó ní ATM ń sìn lọ́dọ̀ àwọn kí náà ń porúkọ wọn, àwọn POS, tẹ́ ẹ bá gbowó lọ POS ń sìn, tó o bá fẹ́ gba 20,000, ₦500 ni. ₦500 ló fi gba owó yẹn. Ṣe rí, ọdún ò tí ì dé, ọdún ò tí ì wọlé tán pátápátá o. Kò sówó ń báǹkì mọ́ ń sìn o. Àwọn èèyàn ti ń jìyà rẹ̀ báyìí o. Nǹkan tí wọ́n tó bẹ̀rẹ̀ yìí, irú tó bẹ̀rẹ̀ ń jọ sí tá à ń pariwo ńgbà olórí burúkú Emefiele tó bẹ̀rẹ̀ tiẹ̀ ni wọ́n tó fẹ́ bẹ̀rẹ̀ yìí o. Àsìkò tí kálukú ní ìdí owó, ẹ̀yìn tó fowó pamọ́ sí báǹkì torí ìjọ tí ìyá ọba àdé kó lè gba owó rẹ̀ kó fi tán ọ̀ràn, tó wá jẹ́ pé owó ọ̀hún sì wà báǹkì ní ìsìn ẹ̀ ní rí fún un. Ibi tá a tó ti ń lọ, tá a tó ń lọ fowó gba owó, ẹ̀ tó ti dínà mọ́ wọn ń bẹ̀, nítorí pé ẹ̀ lówó gbà mọ́. Gbogbo tuntun tuntun tí wọ́n ń píríǹtì wá, ẹ̀ ń tà á fáwọn Àwọn tawótawó ni. Ẹ wá lọ́lọ́run ní bínú sí yín. Gbogbo ẹnikẹ́ni tó yẹ kó jà lórí n tá n complain fún tó mú ìnira bá wa lórílẹ̀‐èdè tí wọn ò jà, Ọlọ́run á mú ìnira bá yín. Gbogbo ọ̀nà ni Ọlọ́run fi mú ìnira bá yín, torí pé àwọn kan ló ṣàyẹ kọ àwọn. Ṣé bí ọlọ́pàá wà, ṣé bí sójà wà, ṣé bí gbogbo ẹ̀ wà, tí wọ́n sì tí gbogbo yín náà sì ń wò ó ràn, tó jẹ́ wípé bundle owó tuntun ti 1,000 tó jẹ́ 100,000 yẹn, 40,000 ló fi rà á. Ó wà níbẹ̀ náà fi ń ṣe ní party. Wọ́n lófin àgbọ́dọ̀ náwó mọ́, ó ti wáyé. Irọ́ ni. Ó níbi tẹ́ ẹ̀ enforce ẹ̀ dé, ẹ̀ enforce ẹ̀. Ìgbà yẹn náà tó ti rí àwọn tó ń ru owó sórí báyìí, new new note, lówó tá a rí gbà yìí láti fi jẹun. Àwọn kan ó dẹ̀ rún wọ́n dẹ̀ ilẹ̀ ó dẹ̀ kún ní party. Ṣé bá ṣe máa bá a lọ náà rèé ni? Ah. Ẹ̀yin náà rò ó, aṣíwájú, ẹ rò ó. Àwa ń pariwo ń sìn yín o. Mo wà lára àwọn tó gbé yín débi tẹ́ ẹ wà yẹn o. Wàláì, mo mọ̀ pé ẹjá sọ pé èèyàn 10 péré, mo máa change mind èèyàn 10 láti dìbò fún yín. Èmi fúnra ra mi dẹ̀ ni mo tẹ̀ka fún yín. Gbogbo àwọn bàbá wa, nítorí ìrègùn la fi ṣoore. Gbogbo àwọn ọmọ mi pátápátá, àgbo mọ̀lẹ́bí mi tẹnu mi ká tí wọ́n wà ní àrọ́wọ́tó mi, iná dìbò fún. Gbogbo wa la sì ti wà nínú ìnira, àtẹni tó fẹ́, àtẹni tí ò fẹ́ ń gbà yẹn, gbogbo wa lè ti kó sínú ìnira. Ìnira everybody wà báyìí. Kò sí nǹkan kan tó work mọ́ ní Nàìjíríà. Àsìkò ọdún la sì wà yìí. Ṣé ìnira látún fi bẹ̀rẹ̀ ọdún yẹn ni? Ọdún ti súnmọ́, owó ti ń di wàhálà o. Ẹ tẹ́ ẹ bá dé ọ̀dọ̀ àwọn POS nísìnyí, ẹ lè dọ́dọ̀ mẹ́ta mẹ́rin kẹ́ ẹ tó lè rí 10,000 gbà. 10,000 tẹ́ ẹ sì gbà yẹn náà, wọ́n gba 250 or 300 lọ́yìn lórí pé ẹ fẹ́ gba 10,000, lórí pé ẹ fẹ́ gba three, lórí pé ẹ fẹ́ gba 10,000. Ẹ lè pòyì ọ̀dọ̀ POS mẹ́rin márùn tí wọ́n mọ̀ dúró pé kò sí cash, kò sí cash, kò sí cash. Tí cash bá ti ń wọ́n lé ní oníkọ́ni 18 ni òní 18 o. Ọdún kékeré ti súnmọ́ báyìí o. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní lọ rajà ọdún báyìí nísìnyí. Owó òdẹ̀ tán sí ẹ ti èrò tọlọ́hun nígbà tó jẹ́ pé kì í ṣe pé wọ́n tún tọrọ lọ́wọ́ yín ni, tó jẹ́ owó tí wọ́n ṣiṣẹ́ rẹ̀ tí wọ́n kó sí báǹkì ni. Ṣé ìnira yẹn náà ẹ̀ tún dì lórí àwọn diaspora? Torí ńgbà tá a bá tún lówó tá ìjẹ náà mọ̀ tán, àwọn náà látún máa padà pariwo fún. Takú ti mọ̀ pé àti wọ́ọ̀sì bàbá bá wọn pé ẹ ká bàbá fẹ́ kẹ́ send owó sí kíní, ṣùgbọ́n gbogbo àwa yóò padà kó báyà náà ni, because bó jẹ́ dọ́là náà lè send, á sáà change ẹ̀ náà ni. Bàbá change ẹ̀, ẹni tá a fẹ́ lọ change ẹ̀ náà kò ní cash tí ó kó fún wa, yóò ṣe transfer náà ni. Tó bá ṣe transfer náà, inú báńkì wa náà ní lọ, báńkì náà ní òrówó kó lẹ̀. Bó la ṣe fẹ́ jẹun? Bó ní kálukú ṣe fẹ́ ṣe ọdún pẹ̀lú ìdùnnú? At least bó tiẹ̀ jẹ́ adìẹ kékeré lèèyàn rówó rà. Àwọn tí ò rówó ra adìẹ, bó jẹ́ rice ni wọ́n rí rà jẹ, tí wọ́n ra ẹja. Ẹ ti wá fi ara nìyàn débi pé àti sí ní o ti sí owó. Tọdún yẹn bá wá wọlé tán, báwo la ṣe fẹ́ ṣe? Tẹ́ ẹ bá fọdún yìí ní wa lára, Ọlọ́run mọ́ fàyè ní yín lára. Bọ́dún yìí bá dẹ̀ wá lọ́rùn, Ọlọ́run dẹ̀ yín lọ́rùn. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn mi, mi ò ní sọ ju tí mo sọ yìí lọ. Ibí ni màá fi àdàgbà ìtọ̀rọ̀ sílẹ̀ ní ọ̀kẹ́ yín pé ojú ọ̀fẹ́ ra kù.